Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day everybody watching all over the world. This is Face TV Africa. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Wasiu Alabi Pasuma àti Taye Currency. Mo rí fídíò kan níbi tí Taye Currency ti lọ bá K1 The Ultimate nílé recently ni, nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Pasuma. Tí Pasuma jẹ́ tí K1 The Ultimate ń gba Taye Currency lámọ̀ràn wípé kò gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí, mi ò ní parọ́ fún wa. Lóòótọ́ Taye Currency ṣe àṣejù, ó ti àṣejù bọ́, àbí kí n sọ wípé bóyá nǹkan gùn kò jẹ́ sí ẹni tí nǹkan ò lè gùn. Ṣé rí gbogbo àwọn fans Pasuma tí wọ́n wà lẹ́yìn Pasuma yẹn, bó ṣe jẹ́ kó ṣe lọ́ṣe yẹn. Àmọ́ èmi ò bá ní kí àwọn fans Wasiu Alabi Pasuma kí wọ́n sì mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èèyàn kì í sọ wípé torí pé ẹni yìí ṣe nǹkan ẹyọ kan tó dùn yìí, ẹ fẹ́ fojú fo gbogbo nǹkan dáadáa tó ti ṣe sí Pasuma. Lóòótọ́ Pasuma nígi lẹ́yìn ọgbà ẹ̀ lẹ́yìn Ọlọ́run, torí pé Pasuma ló gbé débi tó dé. Voice Pasuma ló lò. Pasuma ó tún kún lẹ́yìn débi wípé ó gbé sórí stage tọ́jọ́ ń kọrin dáadáa dáadáa, ó fi jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́. Ọlọ́run jẹ́ ṣe Pasuma ní ẹran ìfẹ́ lára tó pọ̀. Èèyàn kì í da tán o, torí Pasuma náà kù síbi kan dáadáa. Àmọ́ ẹ má jẹ́ ká tàn wá, Pasuma ní ìgbìyànjú láti sọ wípé òun fẹ́ máa ìgbìyànjú ẹ̀ pọ̀ lórí wípé òun fẹ́ ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ tọ́lọ́run jẹ́ fún ṣe. Àìmọye ẹ̀dá lọ́lọ́run máa ló máa sọ wípé òun fẹ́ ṣe gbìyànjú pé àwọn fẹ́ òun fẹ́ tún ayé ẹni ṣe, tọ́lọ́run ò jẹ́ ní wọn nìyẹn lọ́wọ́. Àmọ́ Ọlọ́run ran Wasiu Alabi Pasuma lọ́wọ́ láti ṣe àwọn nǹkan kan. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ sọ nǹkan kan lénìí pé àwọn fans Pasuma, ẹ jẹ́ ká símẹ̀dọ̀, ẹ símẹ̀dọ̀. Èmi kò like Pasuma ni pé maturity tó máa ń lò láti dá sí ọ̀rọ̀ àbí láti ṣe nǹkan ló máa lèmi fi máa ń like ẹ̀, torí kò ń dédé jump sórí matter. Ọ̀rọ̀ tí ó lè ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó lè ṣe. Ẹni bá sọ wípé àkíní tí Pasuma respond, accepted, Pasuma gbọ́dọ̀ respond because ipò tó wà. Àmọ́ kò sẹ́ni tó lè, ẹni tí ò bá expect pé ó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fóun, ó máa dùn ún. Ó lè dùn Paso lórí àwọn nǹkan kan tó ti ṣe tí Taye Currency ṣe, torí ó lè má expect ẹ pé Táyé sí mi tí o Táyé ló ń ṣe báyìí sọ̀rọ̀ sóhun. Èmi jẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bíi pé kò sí kí nǹkan má gun èèyàn. Ọlọ́run ti kẹ́ Taye Currency, Ọlọ́run kẹ́, àmọ́ kò sí bọ́lọ́run ṣe lè kẹ́ ẹ tó kó wá fojú pa ẹni tó gbé ẹ dìde, tọ́lọ́run lò láti gbé ẹ dìde. Ká má sọ pé Taye ẹ Pasuma ló gbé dìde, ẹni tọ́lọ́run lò ní Pasuma láti gbé Taye Currency dìde, ó gbé dìde, ó dúró títọ́. So ká sọ wípé nǹkan gùn ni. Àmọ́ ọ̀rọ̀ tí K1 sọ níbẹ̀ yẹn, máa fẹ́ jẹ́ ká gbọ́ fídíò yẹn, but mi ì tí fẹ́ ká gbọ́ sìn. Máa play fídíò yẹn fún wa ní wípé má ever tún sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Nígbà tí Pasuma tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ológbò òṣòlógbò, mi ò mọ reason tí Taye Currency ti ṣe fèsì sí ọ̀rọ̀ yẹn. Lóòótọ́, nǹkan tí àwọn tó jẹ́ fans Paso tó fẹ́ dálẹ̀ lèmi ò like, but mi ò tún lè blame wọn because of pé ìfẹ́ ni. But tíyàn bá tún máa fẹ́yàn láfẹ̀jù, ó máa bà reputation ẹni yẹn jẹ́. Gbogbo nǹkan tíyàn bá ṣe láṣejù láyé ló máa ní repercussion. Oúnjẹ da lára, àmọ́ tó o bá jẹ jù, ó máa fa wàhálà sí ẹ lọ́rùn. Omi da lára, tó bá mu jù, ó máa fa wàhálà sí ẹ lọ́rùn. Nǹkan dídùn tó o bá jẹ́ tó pé bó ṣe dùn yẹn ló fẹ́ jẹ́, á ba nǹkan ẹ̀mí jẹ́. Tá bá jẹ́ nífẹ̀ẹ́ èèyàn jù, ó máa ba àlàáfíà ara èèyàn jẹ́. Tó bá ti nífẹ̀ẹ́ èèyàn jù, torí ẹni yẹn ló fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Tó bá nífẹ̀ẹ́ ọmọ tó ní gbogbo ṣe fẹ́, tó bí ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn ló ṣe fẹ́ kẹ́, má yẹ kí n tàn ẹ́, ìgbẹ̀yìn ẹ̀ ó máa padà ní wàhálà àti ìdààmú nínú. That is the reason why tí mo fẹ́ yẹ kí gbogbo wa ní understanding lórí pé mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n á ní, "Ah, ẹ̀gbọ́n, ẹ fi ẹ́ lẹ̀ pàkẹ́ Taye Currency nígbéraga." Ẹ filẹ̀. Ẹ lè sọ pé torí pé ẹ nífẹ̀ẹ́ Pasuma lọ́kàn, ẹ Ẹ wá fẹ́ máa tì pé ó gbọ́dọ̀, kò gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ nínú. Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, ìnira là ń kó bá Pasuma. Maturity tó ti ń lò yẹn ló ti da, torí òun ló ń gbé lárugẹ jù, òun ló ń gbé sókè. But nǹkan kan tí mo fẹ́ kí tí Taye Currency ṣe, òun ni wípé ó lọ sọ́dọ̀ K1 The Ultimate. K1 The Ultimate ló lọ bá ń lé. Ẹ̀tọ́ ẹ ni wípé, ah, mo ṣe àṣìṣe fẹ́ni yìí. Ẹ̀tọ́ ẹ ni kó lọ wá bó wá ọ̀nà láti lọ bá Pasuma lé. Ìkíní, má pe Pasuma pé mò ń bọ̀, pé àwọn tí wọn náà súnmọ́ tó wà láàárín Pasuma, tí wọn náà lè bá sọ̀rọ̀ pé, jọ, ìgbà wo làlájì máa wà lé? Jọ, má mo bẹ̀ ẹ́ ni, jẹ́ n fẹ́ wá bá Pasuma, n fẹ́ wá bẹ̀ ẹ́. Ohun tó fi lè mú ẹ tó gbéra dìde láti lọ bá K1 The Ultimate níjẹ̀bọ́dẹ, ẹ̀tọ́ ẹ ni kò gbéra láti lọ bá Pasuma nílé. Mi ní mi mọ̀ bóyá kó kúnlẹ̀, mi mọ̀ bóyá kó dọ̀bálẹ̀, mi mọ̀ bóyá kó ṣe ọmọ, but kò lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, torí K1 The Ultimate kọ́ ló gbé ẹ jáde o. Taye Currency, Wàsíù Àlàbí Pasuma lọ́lọ́run lò lẹ́ni àtìlẹ́yìn ẹ láti jáde, láti débi tó dé. Ẹ má jẹ́ ká máa rò wípé torí Ọlọ́run ti gbé wa débi tá dé, kò sí nǹkan kan mọ́. Ah, nǹkan yìí wà lẹ́yìn o, torí ìgbà ni ìgbà tó yí tó fi rò pé o lè fi bá Pasuma sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ń bọ̀ wá kàn wọ́n náà tó bá yá. Wá dúró, èèyàn tó tara Wàsíù Àlàbí Pasuma dìde, wọ́n pọ̀, wọ́n pọ̀. So bí èèyàn ṣe dìde látara Pasuma yìí, bẹ́ẹ̀ náà jẹ́ ìwọ náà nìkan náà, ìwọ náà jẹ́ kan lára àwọn tí wọ́n dìde látara ẹ̀, tọ́lọ́run wá gbé wọ́n síwájú, torí pé o wà lóyà ló jẹ́ kó débi tó dé yìí o. Saheed Òṣùpá sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ ọmọṣẹ́ sí ọ̀gá ẹ̀ tó jẹ́ wà lóyà ọ̀sẹ̀, kò sọgbọ́n tí wọn náà bá máa dá dúró. Ọlọ́run máa fi gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tó faradà yẹn, Ọlọ́run máa fi ṣe àwọn nǹkan kan fún ẹ tó máa fi dẹ̀ ẹ́ lára. So ohun tó fi lè mú Taye Currency tó fi lè dìde tó lọ bá K1 The Ultimate nílé, ẹ̀tọ́ ẹni kò dìde tó bá mọ̀ wípé lóòótọ́, torí normally mo kọ́kọ́ rò pé kò need, but for the fact that pé o dìde lọ bá K1 The Ultimate nílé, ẹ̀tọ́ ẹ náà ni kò dìde kó lọ bá Pasuma nílé. Torí má jẹ́ pé òun bọ̀, torí tó bá pe Pasuma pé òun bọ̀, kò ní jẹ́ kó wá. Ó lè lóun ò sí nílé, ó lè má bẹ̀rẹ̀ lagídí, à títáyé báwo ni ó gbọ́ ẹ̀, àmì ìsín láàárín àmì ìsìn kí nìkan, ó lè má fẹ́ rí ẹ. Bá èèyàn tó wà lára ẹ̀ sọ̀rọ̀ tó mọ̀ wípé kò sọgbọ́n, wọ́n máa ń ríra 24/7, kó bá sọ̀rọ̀ pé, jọ, mo fẹ́ wá bá Pasuma lé. Torí àwọn ìgbésẹ̀ tí Taye Currency gbé lórí ọ̀rọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí n play video yìí fún wa, kẹ́ wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ láàárín K1 The Ultimate àti Taye Currency.
Á fáwọn èèyàn ní opportunity pé ẹ táyé wa afẹ́pàdé ìjàmbá àti Pàṣẹ, kò sí ìwò tó jọ bẹ́ẹ̀. Ṣẹ́jà ni ẹ bàjá, èèwọ̀ ni, èèwọ̀ ni. Gbé kúrò lójú kí ọmọ ó lè gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu lọ́kùn lẹ́sẹ̀ sùn kẹ́lẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ má fẹ́ anybody ní ẹjọ́ lórí ẹ̀. Ní ẹ̀ bá di ẹgbẹ́ báwọn aláyé ti sọ̀rọ̀ pé sọ̀rọ̀.
Máyégún ti sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ṣe ti gbọ́n sí? Kò sí nǹkan kan mọ́. Bàbá tó ní gbogbo Ti sọ̀rọ̀ bàbá.
Adébísí. Ìyá
Ẹ ó yá bàbá.
Ó jẹ́ kíkọ́
ẹ̀ ó kò bàbá mi fẹ́ náà.
Àjọ tó bá dá ẹ̀ ó kò ẹ̀gbá mi
Ó ṣe kíkó ẹ̀ ó kò.
Ó ṣe Adébísí, ìwọ náà jẹun ọmọ, àjẹun ọmọ lágbára Ọlọ́run, jẹun ọmọ. Bó ṣe ṣe yìí lọ ṣe bẹ́ẹ̀ náà fún Jíbọ́lá, lọ fà mọ́ra kó lẹ́sẹ̀ sùn bí àná ṣé ọ̀la ṣe mo dúpẹ́.
Ṣe ẹ wò, ṣe rí, there are some things in life. Mo like bí K1 ṣe dá sọ̀rọ̀ yẹn o. Ẹ mọ̀ pé K1 The Ultimate ó ti dá sí lórí stage, ó tún wá bá K1 the, because normally kò jẹ́ kí Taye Currency fèsì ọ̀rọ̀ tí ọ̀rọ̀ olóńgbò òṣù olóńgbò tí Pasuma sọ yẹn, kò jẹ́ kó fèsì sí. Kò sí èyí tó kàn ẹ́. Olórin ní ẹ̀ náà, àìmọye ọ̀rọ̀ tó ń sọ, àìmọye orin tí Taye Currency ń sọ tó ń ta báyìí lọ́rọ̀ people tó jẹ́ ọ̀gá ẹ̀ lẹ́nu iṣẹ́. Ṣé wọ́n ti torí ẹ̀ pé ni pé ìwọ ló ń bá wí? Ó lè rìn sásìkò tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló ń bá wí, ìwọ ni Pasuma ń bá wí. Kò sẹ́ni tó lè ṣe. Ẹlẹ́ran ara lóníkálukú, cause èèyàn téèyàn bá expect pé ó lè ṣe nǹkan kan fún òun, tó bá ṣe fún un, ó máa dùn ún. Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa.
So ẹ̀tọ́ Táyé Currency now ni kó dìde. Bó ṣe lọ bá K1 The Ultimate ńlé mi ní ò lè lọ bá K1 The Ultimate, bàbá yín ní industry o, but òun kọ́ ló gbé K1 The Ultimate, kọ́ ló gbé ẹ jáde. Ẹni tó jẹ́ kí Táyé tí K1, ẹni tó jẹ́ kí K1 ń gan nífẹ̀ẹ́ òun náà ni Pasuma, torí K1 The Ultimate ló nífẹ̀ẹ́ Paso. Gbogbo èèyàn tó bá jẹ́ wà lára Paso lòun náà máa ń nífẹ̀ẹ́. So ó pẹ̀lú ẹni tó wà lára Paso tí K1 nífẹ̀ẹ́ ló jẹ́ kí K1 nífẹ̀ẹ́, ni wọ́n náà fi mú K1 ní bàbá ẹ̀, ló fi accept gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ní industry, ni wọ́n náà fi súnmọ́. Ọ̀pọ̀ èèyàn ló yàgò fún K1 pé à K1 ní ó wà so stubborn, ó ní principle wọn like bó ṣe ń behave, but Paso dúró tì lòun ṣe nífẹ̀ẹ́ Paso. Àwọn èèyàn tó jẹ́ wà lára Paso, òun náà nífẹ̀ẹ́ wọn, ló jẹ́ kí wọn náà ní access láti súnmọ́ K1. So K1 kọ́ ni ó lẹ́tọ̀ọ́ láti lọ júbà fúnlé bí kò ṣe Pasuma tọ́lọ́run ní kò dìde látara ẹ̀, Taye Currency. So the reality, you have to understand it. Don't let anybody deceive you. See, no pain, no gain. Tó bá believe pé o ti ga ju eléyìí lọ, fine, no problem, but this Pasuma is your father in industry. Ó lè má bí ẹ lọ́mọ, but when we talk of industry, it's your dad and you have to pay the respect in accordance. Thank you so much. A nílùú jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.